Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àwórì ọ̀hún ṣọlí gbogbo wa, ilẹ̀ lè sọ fún ara ẹ̀ tó yí ara ẹ̀ jíká àjùmọ̀gbéga. Ìfẹ́ lí omi tí ìfẹ́ lí omi ṣá, ìfẹ́ lí omi yára, kátọ́nà ìfẹ́ sá wa. Kátọ́nà.
Kilarigbo Live TV.
Ìpínlẹ̀ Èkó àti Ògùn ni wọ́n wá sí ibí báyìí. Ẹni tí ó dẹ̀ jẹ́ alákòóso summit tí òní tí ó pe summit yìí ní àpapọ̀ ní Ọlọ́fin ti Ìṣẹ̀rí Mọ́lé, ní àpapọ̀ pẹ̀lú gbogbo àwọn ọba tí ó wà ní ilẹ̀ Àwórì ní ìlú Èkó àti ní Ògùn State.
Ohun tí a mú kúrò níbí báyìí náà ni pé ìṣọ̀kan ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì.
Nínú ìjókòó yìí, ẹ̀rí pé obìnrin kan, ẹ̀rí pé wọ́n ti kásẹ̀ kan rọ̀, wọ́n ti kásẹ̀ kan rọ̀ pé ah ah, látàárọ̀ ẹ̀yin ọkùnrin kan ń sọ̀rọ̀, ẹ̀yin ọkùnrin kan ń sọ̀rọ̀. Nísìnyí màá wá lọ sí ọ̀dọ̀ obìnrin kan ṣoṣo tí ó wà ní àárín wa. Ẹ mọ̀ pé àwọn náà kẹ̀rẹ̀rẹ̀, ọmọ tí a bí ní ọgbọ́n, tí a bí ní ilé ìmọ̀, ṣọ́gbọ́n ni ò ní ní ni àbí ìmọ̀ náà ni kò ní ní. Mo láǹfààní àti jí ìwé bàbá wọn wò, gbogbo nǹkan tó di Lẹ́kì lénìí, tó di Banana Island lénìí, bàbá tó bí wọn ó wà lára àwọn tí wọ́n ṣe gbogbo ẹ̀, bí wọ́n ṣe yọ, bí wọ́n ṣe tó fún ìjọba àpapọ̀ láti wò ó kó lè di nǹkan tó di lénìí, kó tó di pé ó bọ́ sí ibi tó sí. Ìyẹn náà bàbá wa Òkúnnù náà nìyẹn, bàbá Lateef Òkúnnù. So ọmọ wọn náà ni ó wà níbí fún àǹfààní àwọn tí ò bá mọ arábìnrin tí wọ́n kásẹ̀ kan rọ̀ pé lénìí ọ̀rọ̀ á jáde ní ẹnu àwọn. Ẹ jẹ́ kí n láǹfààní àti gbé máìkì fún màmá wa Khadijat Òkúnnù Lamidi, tí wọ́n máa sọ lórí Àwórì Beyond Land, rebranding and projecting the Àwórì image in national space.
Ẹ káàsán, everybody. I stand on all protocols duly observed. Mo fẹ́ kí àwọn bàbá wa tó wà ní ìjókòó and gbogbo àwọn ìyá wa náà tó wà ní ìjókòó. Welcome to this. Àti kábíyèsí, sorry, àti kábíyèsí, kábíyèsí o.
Báńkì.
Okay, so ọ̀rọ̀ tí máa sọ̀rọ̀ nípa lénìí is the rebranding and projecting of the Awori image in the international space. Ibi tá dé ní ilẹ̀ Yorùbá àti ní as Aworis, ó ṣe dandan ká bẹ̀rẹ̀ sí máa wo ara wa àti ká bẹ̀rẹ̀ sí máa rebrand ara wa in a different light. Ọ̀rọ̀ tí mo ti ń gbọ́ all through today, ọ̀rọ̀ pé ọmọ onílẹ̀ nìkan ni wá àbí ọmọ ìta, that has to change. Okay, but that's not who we are. That's not who we are at all. So one of the first things I would want to talk about ni pé tá bá máa bẹ̀rẹ̀, tá bá máa ṣe nǹkan kan, a gbọ́dọ̀ include obìnrin. Ibi tá bá ń, everywhere tí bá ń lọ sí, mo realize pé there are two constituencies tí mo represent: constituency àwọn obìnrin àti constituency the youth. Those are my two I mean, everybody náà ni I represent, but these are my two most important constituencies because àwa ni àwa at the bottom of the ladder when it comes to development. Bí n ṣe wà níbí ńsìn, many scarves ni mo wọ̀. Apart from being a youth, apart from being a woman, I'm also running for the office of the President of the Federal Republic of Nigeria. So in branding the future, a máa kọ́kọ́, tá bá fẹ́ lọ síwájú, a máa kọ́kọ́ wẹ̀yìn. And the Aworis have been known to be resilient, be faithful, kán ní love of the country, wọ́n ní unity, they are visionary, they have honor, and they have willpower. These are the characteristics of the Awori. And going forward, a gbọ́dọ̀ mọ̀ pé some of the issues tá a bá ń lọ, and we can't stand on one leg. Àwọn obìnrin náà ni wọ́n máa, tóbìnrin bá ti wọ ibì kan, they come in, wọ́n máa ń wọlé pẹ̀lú big splash ni. There is nowhere tẹ́ bá róbìnrin pẹ̀lú àwọn ọkùnrin tí a ní make, a ní bring life to wherever we are. So it's quite important. Some of the reasons ta ní all these issues ta ní ni pé àwọn obìnrin tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ wà empowered. They don't have the strength, they don't have the opportunity to raise their children right. They don't have the economic power láti sọ̀rọ̀ sáwọn ọmọ, láti Bínú and say whatever, raise them the way that they should. Ẹ fún wa ní power yẹn, ẹ fún wa ní backing yẹn láti empower the children. That's number one. Number two, it's also quite important that àwọn nǹkan tá a ní around wa la máa lò fi rebrand. Ilẹ̀ is very important, but alomi, omi náà wà important. Everything, omi náà ló ń gbé gbére wá at the end of the day. So we have to establish everywhere that we have water. We have to, why can't we bring tourism into our land? We're the most copied in the world. Àṣà wa náà ló only songs in Yorùbá ni wọ́n ń kọ ní America àti England. Wọ́n ti ń sọ èdè wa dáadáa, so why not? Aṣọ wa àbí our fashion is something that we can.
Orúkọ mi ni Babátúndé Elégbèdé. Mo ń represent AAT fún Àwórì Summit 2022 tá a ṣe. Ìdí tá a fi ṣe Àwórì Summit ni pé a fẹ́ ọ̀kan ṣoṣo Àwórì, a fẹ́ kí Àwórì wà lọ́kan ṣoṣo kí a lè ní ìdàgbàsókè lórí ẹ̀kọ́, nínú òṣèlú, nínú ìṣèjọba lórí èdè Nàìjíríà, nínú Èkó àti ní Ogun State. Ìdí tá a fi pé ayé ṣe káwọn náà wà ní ìjọkan ṣoṣo kí a lè máa ní ìdàgbàsókè, kí a lè máa lọ ní ìtẹ̀síwájú lórí àwọn ọmọ wa ní orí ètò ẹ̀kọ́, orí ètò ìjọba, òṣèlú, politics.
Our kingship, our royal kingdoms as something that we can also export. These are things that I think we need to start looking at when we're talking about rebranding. Everything that we have around us is what we're going to use going forward with what we're doing. It's very great to be around here because mo mọ̀ pé inú family náà ni mo wà. Everybody here is related one way or the other. And recently, I've been charged with the fact that we need to send the message of light and restoration across the country. So, what were some of the points that I put is that àwọn ọ̀dọ́, we have to start getting involved in politics. I know many people might say they don't want to do it. It doesn't really matter. Tẹ́ bá kàwé, tẹ́ bá kàwé. As long as tọ́gbọ́n bá wà and you have the love for your people and you want to bring development to your community, join politics. You have to, that's the way to bring in development. Àwọn communities mélòó, the reason tó fi ń talẹ̀ náà ni pé kò sómi, kò síná, kò sí, we have to, again, schools. But tá bá wà ní government and àwọn tó wà ní government already, they owe us a lot. There's no point being in government and not developing your areas. There's no function. There's no function at all if you cannot develop where you are from and your people. No matter how high you go, if you cannot do that, then there's no point. And we need to also hold them accountable for that. But the young ones now, we need to get into politics. We need to start letting our voices be heard. Nobody is going to hand it to you. Àwa náà, it's our birthright. Àwa náà la máa gbà. And àwọn bàbá wa, a fẹ́ kẹ́ gbé fún wa. That's what it is. Ẹ gbé, no, ẹ fún wa láyè, sorry, okay, sorry. Ẹ fún wa láyè that we can work hand in hand with you because àwọn ọ̀dọ́ tó ní vigor, tó ní strength, àwọn ló máa drive economy, but àwọn bàbá wa náà ló máa fún wa lọ́gbọ́n bá ṣe máa move. So it's a joint venture to make things work for prosperity. And when it comes to, what did I say? Yes, and something that they said, àwọn ilẹ̀ kan tó kò yẹ ká tà. I think that's quite important. Then also, we need to find ourselves. I don't know, I'm glad I was invited here, thank you. If not, I would be lost in at sea, pretty much. So please, if we can network more, I'm available to meet as many. I'm going to go around anyway. So and thank you very much for listening, and thank you again.
Ojúbà Ọlọ́fin Ògúnfúnminire. Mo kí gbogbo àwọn orí adé tó wà níbí báyìí látòrí ọlọ́jà ẹkùn Ìgbẹ́sà. Mo kí Kábíyèsí Kétu. Mo kí Kábíyèsí Olúàgbòrò. Mo kí Kábíyèsí Olójòdú. Mo kí Kábíyèsí Màpárá. Mo kí Àwùṣẹ Onígbòǹgbò. Mo kí Kábíyèsí Oníṣàṣà. Mo kí gbogbo kábíyèsí tó wà l'Ékòó àti ilẹ̀ Ògùn ní ilẹ̀ Àwórì pátápátá. Mo wá kí gbogbo àwọn discussants wa lénìí, from the keynote speaker who has just left to the chief judge in Ogun State. I greet you, sir, Justice Akinyemi. Mo kí Princess Khadija Okunnu Lamidi. I greet you. Mo kí Prince Jídé Akínlóye, ẹ bá délé ẹ bá ń kí bàbá ọ̀jọ̀gbọ́n. Mo kí Prince Captain Ojikutu. Mo kí ọmọọba Bàrẹ́sì, ẹ ṣé, ẹ kú àdúrótì. Mo fi èyí kí gbogbo àwọn olóyè tó wà níbí látòrí Òṣùgbó títí dé gbogbo àwọn baálẹ̀ àti gbogbo àwọn olóyè tó wà níbí lápapọ̀. Okay. Mo fi èyí mo wá fi yọ̀ǹda àwọn olóyè ní pé kó lọ jókòó. Ẹ ṣé.
Ọlọ́fin Aṣọ́lẹ̀ṣà, Àkẹsán lẹ́rìn ọmọ ọlọ́kọ̀ tó ní ṣeré.
Olúlọ́jà máa tẹ̀ jẹ́jẹ́, Àkẹsán ọmọ ọlọ́kọ̀, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ̀rí ìwọlé, ọmọ eriwo pẹ̀pẹ̀rún wáyé. Àkẹsán ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ̀rí, ọmọ wájú ọlọ́kọ̀ ti sowó. Àtẹ̀yìnwá ọlọ́kọ̀ wọ́n sì yí gbára lẹ́kẹ̀.
Mo kí gbogbo àwọn distinguished ladies and gentlemen, àwọn ọmọ wa ní ilẹ̀ Àwórì tẹ́ ń ṣe dáadáa in your various fields. Gbogbo ibi tẹ́ bá wà, gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere. Gbogbo ọmọ Àwórì tó wà nílé lóko, ibi tẹ́ bá wà, ẹ máa bá àánú Ọlọ́run pàdé. I thank you all for coming to this event today. Mo ní àwọn apologies kan tí mo gbọ́dọ̀ announce ní báyìí. Kábíyèsí Ọ̀nìrìṣà. Unfortunately, bá ṣe sọ̀rọ̀ báyìí, wọ́n wà ní France on a national assignment. So wọ́n ní kí n kí gbogbo wa o. Wọ́n ní èyí tá a bá tún máa ṣe lágbára Ọlọ́run, àwọn á wà bẹ́ẹ̀. I would like to use this opportunity to convey my sincere condolences to Kábíyèsí Elegushi. There was a certain time tí wọ́n ní kí gbogbo àwọn ọba ilẹ̀ Àwórì kó lọ bọ Ògúnfúnminire. Gbogbo wọn dẹ̀ parapọ̀, ó wá sí Ìṣẹ̀rí, ó wá bọ Ògúnfúnminire. I think that was the time of Ọba ṣé Dàda ni àbí Oyèdè ní ọ̀tà. Then mo sọ pé ká ní àwọn kábíyèsí Oníjàníkì àti Ọ̀jọ̀ra kánà ọ̀nà ọba wa wà nígbà nígbà aṣọ mo sọ pé ó máa ṣojú àwọn tó rá àwọn tí àwọn bàbá wa ni àwọn ti pẹ́ lórí oyè, and we project it to the world for them to see us.
Máa wí nìṣó ọba kì í móhùn akọni, múnimúni kì í móríṣà.
So we have written to Nigerian Tourism Development Corporation kó lè join wa. So before the year runs out, we come up with a date for a festival that will have a name that unites all of us, our progenitor, Ogunfunminire Cultural Festival.
Ọmọ àgbẹ̀dìgbò kẹrẹ ọmọ àdàgbà má dàkọ gẹrẹ, ọmọ eriwo pẹ̀pẹ̀rún wáyé.
And So as to be a united people, we have discussed and we have decided that this summit will be an annual event and it will be rotated amongst Awori kingdoms. Like I said, mo tender apology to Oniru torí because I'm sure about the reason why he's not here, but we've discussed, and by the grace of God, the next Awori Summit, which will be in 2022, will be held by Oniru of Iru Kingdom.
Ògidì olórí kànga tí kò bólóṣù wẹ̀dà.
So we'll rotate it and we'll have a united Awori Kingdom lágbára Ọlọ́run.
Àkẹsẹ́ ọmọ lọ́kọ̀ tó ní ìṣẹ́rí mọ́lẹ̀. Ọmọ wájú ọlọ́kọ̀ ti sowó. Máa wí ìṣọ́ ọba kì í gbóhùn akọni.
So once more, máa fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn táwa ń bíbá ilé ni. Irú nǹkan ayọ̀ báyìí kò ní wọ́n lè wá o. Kò ní wọ́n nílé Àwórì. Wọ́n á mọ̀ wá sólówó, wọ́n á mọ̀ wá sólóríire. Ibi táwa ọmọ Àwórì bá wà, gbogbo wa máa tayọ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ take time yín láti wá bíbá ilé ni. I am indeed very grateful. Gbogbo àwọn kábíyèsí tó wà lórí ìjókòó, ẹ ṣé, mo dúpẹ́ o, àjọṣe wa ò ní bàjẹ́ o. Ọlọ́fin Ògúnfúnmilérè á máa gbè wá o. Gbogbo ilé àtọ̀nà wa á túbọ̀ máa dá sí ni o. Gbogbo ọmọ Àwórì, mò ń tún sọ léni, ibi tẹ́ ń kọrin sí ẹ̀ máa bá rí bẹ́ẹ̀ o. Ibi tẹ́ ẹ̀dẹ̀ ló kọrin sí náà, Ọlọ́run á múre jáde fún yín. Ó ṣe máa rí fún gbogbo wa nìyẹn o. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n bá fàṣẹ sí. Thank you, thank you, thank you.
Gbogbo ọmọ Ọlọ́fin Àdìmúlà, ibi tá a gbé ti wá. Ilé Ifẹ̀ láàgbé tí ìṣẹ̀ wá. Àwa ọmọ Ọlọ́fin, àwa ọmọ Àwórì, Odùduwà ló bí ọ̀kan bí ọ̀kan bí ni bàbá ògún fún mi nílé.
Ẹ jẹ́ kí àwọn olóyè kí wọ́n tún máa bọ̀ ní ẹnu ọ̀nà ń bí láti tún usher Ọlọ́fin padà lọ jókòó. Kábíyèsí wa ní àwọn oníṣà máa tún bu ọlá buyì fún àwọn.
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ ṣàkóso ètò, the Awori Welfare Association of Nigeria, Awori Natives Coalition, Awori Think Tank, Ìṣẹ̀rí Ọlọ́fin Progressives Coalition, Nigerian Tourism Development Corporation, àti àwọn Candid Coalition of Awori in Diaspora. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, thank you for your contributions. Thank you.
Olú ńlá o, olú ńlá ọmọ ọlọ́kọ̀ tó.
Orúkọ mi ni Ọba Sulaiman Adékúnlé Bámgbádé. Èmi ni Ọlọ́fin of Ìṣẹ̀rí àti Àdìmúlà ilẹ̀ Àwórì. Gbogbo àwa ọmọ Àwórì àti ọba àtàwọn ọmọ ilẹ̀ Àwórì, a wá pàdé pọ̀ níbí báyìí ká wá sọ ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Àwórì. Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún wa ṣe. Ìmọ̀ràn mi fáwọn ọmọ Àwórì ni pé ká ṣọ̀kan. Tá bá ti ní ẹ̀mí ìṣọ̀kan láàrin, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá bá ń béèrè lọ́wọ́ ìjọba, gbogbo nǹkan tá bá fẹ́ ìjọba. Èmi o, tí bá ti rí pé ọmọ Àwórì ni ẹ, mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Mo dẹ̀ yẹ fẹ́ kó rí láàrin àwọn ọmọ Àwórì níbikíbi. Kò sí bí èèyàn ṣe máa wà tí ò ní sí nǹkan tó ń béèrè lọ́wọ́ ìjọba. Àwọn Àwórì tó wà l'Ékòó, à ń béèrè fún more representation ní ìjọba ìpínlẹ̀ Èkó. A fẹ́ rí àwọn ọmọ Àwórì ní ipò ńláńlá ní ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn Àwórì tó wà ní ilẹ̀ ìpínlẹ̀ Ògùn, à ń wá traditional council kan, ìtorí bọ́yẹ pín wa yẹ́lẹyẹ̀lẹ yẹn kò jẹ́ kí ìmọ̀ràn wa kó dánmọ́rán. Ìjọba ìpínlẹ̀ Ògùn kó jọ̀ọ́ kó bá wa wò ó, kó dẹ̀ pín wa sí ojú kan, káwa náà ká ní traditional council wa, torí èdè wa ẹyọ kan ni. Gbogbo àwa ọmọ ọba ni wá, so a gbọ́dọ̀ dá sí òṣèlú. But a máa gbàdúrà sọ́lọ́run pé ẹni tó máa ṣèlú yìí, tó máa tòlú yìí, tó máa júbà, tó máa tòrò fún wa ní k'Ọlọ́run fún wa ní 2023 lágbára Ọlọ́run.
Àkàndé ṣẹ̀ṣẹ̀ kò lè ọmọ tó wọ́ ọ̀gá sí fún ìní mọ́tò kówódé ọ̀nà mọ́tò kóyìnbó dálé òun wọ́n lágbẹ̀sọ́ nílá lọ́ọ̀kọ̀ káàkiri. Ìwọ lọ́mọ nífẹ̀ẹ́ àbọ̀dẹ́ ọmọ aládé owó rẹ mọ́ òkè ọ̀ọ́nù ẹrù jẹ̀jẹ̀.
All right.
Wọ́n ní wọn kì í dúró kọ́ tó kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀tún.
Ẹ ṣé gan.
Àwọn ìwé bẹ̀rẹ̀ kọ́ tó kí wọ́n nífẹ̀ẹ́ òòrè tó kọ́ tó bẹ̀rẹ̀ lọ́ kí wọ́n nífẹ̀ẹ́ òtólúlé. Wọ́n bá kí wọ́n nífẹ̀ẹ́ bàbá bàbá kí ẹ̀bọ ni wọ́n múlùwà rẹ̀ ṣe. Ìwọ̀ tún ní bàbá yín jẹ́ onílù kan bàbá ti dá. Ẹ̀yin lọ́mọ nílùú kan bàbá ti dá. Ọmọ nílùú kan ìlú ọmọ tuntun. Ìran onígbèlè ò gbọ́dọ̀ mú. Ìran àfàyàwó ò gbọ́dọ̀ fi ṣí sílẹ̀. Ìdílé oníṣọ̀pọ̀lọ́ ní mú mi òbí lọ́ọ̀dọ̀.
All right, ẹ ṣé gan kí kábíyèsí Ọlọ́fin kí wọ́n lọ fi ìkàlẹ̀ sí
Ọ̀pọ̀lọ́ ìdí ẹ̀jẹ̀ kí n bẹ̀bẹ̀ bá lọ́wọ́ omi tó sàn wọlé kékeré lọ́sọ̀ wéréke ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kúkúrú mi ọ̀hún ṣàn kí n jọ sí.
ẹ ṣé gan.
Àkọ́kọ́ ló yọrọ ní ìlú Ọ̀ṣun.
All right. Wọ́n ti ní pẹ̀lú ògo Ọlọ́run irú ní à ń lọ ní next year, Ọlọ́run dẹ̀ ní gbogbo wa sí. All right, Awan, the Awan, Kábíyèsí and Awan only. The Awan, Awan. Wọ́n ya fọ́tò pẹ̀lú aláìlúwà. All right, ìjọba wa olúńlá ti Ìṣẹ̀rẹ̀ Church.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.